Àṣà ń bẹ́ẹ̀ àánú Ọlọ́run ló kù lédè Nàìjíríà.
Àní wọ́n ti ìtọ́fà ni pé wọ́n ti du ẹlòmíì tán.
Gbogbo stéètì Nàìjíríà àìrí tó wù wá jẹ, àìrí tó wù wá mu, wọ́n tún wá múra àti fi kún stéètì Nàìjíríà.
Wọ́n ti wá du ẹlòmíì tán yẹn, wọ́n ti parí ẹ̀.
Èyí tá a ṣe sílẹ̀ kílẹ̀ ṣe ń bo
À ń wá lágbájá. Àwọn tó wá ṣe bó ti ṣe, àwọn máa rẹ́ ni pé ẹ ó ti lọ.
àfẹ́ wàsílámù,
Wọ́n ń gbé mọ́tò lónìí, wọ́n ti lálàsí rẹ̀.
àfẹ́ wàsílámù, èèyàn gbé èèyàn obìnrin girlfriend ẹ̀, wọ́n wá gé lékìrí lékìrí lékìrí, ẹ̀ tún wá ń bi eléyìí mú lẹ́jọ́ ike ńgbà náà
La ilaha illallah. Ah.
Wọ́n ní
a fẹ́ ṣèwádìí
Wọ́n tún wá pè suspect.
wọ́n suspect ẹ̀
suspect.
Suspect.
Èèyàn gé èèyàn, ẹ̀ sì ń wò báyìí.
ní network news, wọ́n tó wá dànkan borí wọn ní wọ́n gbọ́dọ̀ síjú rẹ̀ torí wọ́n ń rò lọ́wọ́.
Ta ni wọ́n síjú ẹ̀ kalẹ̀?
Kí wọ́n rò kí wọ́n
Kí ni wọ́n rò?
Wọ́n
rò lọ́wọ́.
Èèyàn kún odidi èèyàn láì ṣe màálù,
suspect ẹ̀ lọ.
Bá a ti ń sọ yìí o, má gbọ́ nígbò ẹ̀fẹ̀ ẹ, à ń sunkún bá a ti ń sọ yìí ni.
ẹ̀ tún á ní suspect. À ń pè suspect.
Ọ̀rọ̀ ẹkún nípa lédèdè yìí.
Sẹ́rílẹ̀dè ni, sẹ́rílẹ̀dè ni.
Èèyàn wọnú oko lọ, ń lọ dáko táwọn èèyàn, òun nìkan kí ó jẹ ti ń dáhùn, òun
Ah, la ilaha illallah.
La ilaha
nìkan kọ́ yọ tà ń bẹ̀, wọ́n sì lọ pa síbẹ̀.
Wọ́n sì yin lọ́rùn bẹ́ẹ̀.
La ilaha illallah.
Ẹ wá ń ké suspect.
Kálukú wa dọ̀ ọlọ́kadà wa dọ̀ mọ́rúwá.
Suspect.
Suspect.
Mọ́rúwá wá kúlù jọkọ̀ lọ.
Ẹlòmí òun tiẹ̀ olóògùn ní ọ̀sọ̀rọ̀ ẹ̀dá láfa.
Àpá ọ̀kadà wá pọ̀ ju mọ́tò lọ. Mọ́rúwá wá pọ̀ ju mọ́tò lọ.
Náà ni kálukú wa gbọ́ngbọ́n òsì àti he nǹkan.
Ah, la ilaha illallah.
Ẹnìkan gbàgbé fóònù nísìnyí mo fi lélẹ̀ mọ́lẹ̀, ó ti lọ.
Ṣèjọba náà lọ́wọ́ o.
Kálukú wa dólè kalẹ̀.
Ọlọ́run á fi Nàìjíríà lé ọ lọ́wọ́.
Kálukú wa dólè.
Ipá àwọn tí ń gbé ẹrù Nàìjíríà, ipá àwọn ọ̀ká nǹkan kan àfi wú Ọlọ́run kọ́ ọba wa kún wọn ni.
Ọ̀ka tọ̀ ká sì sọ current affairs. Ọlọ́wọ́ pẹ̀lú yín.
Yes.
Wọ́n múra pé àsìkò kan àwọn fẹ́ wọ́de.
Tọ́.
Pé lérí gbogbo tó lè yìí, a fẹ́ wọ́de, a fẹ́ wọ́de.
Yes.
Ẹ̀rù ń bà wá lérí ikú wọn pa àwọn wọ́de.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá rí ntọ́ tẹ̀yàn lọ́rùn kéèyàn wọ́de náà ni.
Kéèyàn wọ́de ni.
Àmọ́ ntọ́jẹ́rù ọmọ bà wá ni pé àwọn olè náà tó ẹni tí nǹkan ti ṣe tẹ́lẹ̀ òun fẹ́ jalè tẹ́lẹ̀.
Wà ní òfin bẹ́ẹ̀.
O o.
Ẹlòmíì fẹ́ da lúrú tẹ́lẹ̀.
Bí irú ìtàn lọ tán lọ wọ Shoprite tán lọ gbé odidi plasma.
Iná ni òjá lè sọ pé wọ́n jáde.
Yes, sir.
Àmẹ́yìn tí wọ́n fẹ́ torí yín wọ́de náà, ìtọ́ bá yẹ kẹ́ ẹ ṣe ẹ ṣe é.
Kí wọ́n má torí yín wọ́de ọ̀hún.
Ẹ yí padà.
Wọ́n má wọ̀ ọ́ mọ́. Àtọ́bẹ̀ ẹbí kankan ló le ẹ̀yẹ ẹ̀sọ́ epo di tẹ́fà ẹ̀sọ́ epo di 100 naira ẹ̀yẹ ẹ̀sọ́ di 100 kí láwọn gbọ́dọ̀ náà irú yìí tá à ń sọ yìí náà, ìwọ́de lòun náà.
Nǹkan kan wọ́n sáfẹ́. Ẹsẹ̀ kò di tí ọ̀tẹ̀ alọ́run. Ẹsẹ̀ oúnjẹ di tí ọ̀tẹ̀ wa lọ́rùn. Ìwọ́de ni.
Ìwọ́de lèyí náà kéèyàn máa sọ lérí rédíò kọ́ máa sọ lérí pépà yẹn protest náà nìyẹn.
Protest náà ni.
Ẹ dákun, ẹ dákun.
Kò sí orílẹ̀-èdè tí wọ́n ti ṣe, àmọ́ ti wà yìí ní yọyẹ èyí tí jíjó ní tí wọ́n láwọn wọ́de
Kò sí. Ẹ má fò lè kún.
EndSARS.
Ẹ sàṣìnú.
kọ̀ọ̀kan dòní.
Kọ̀sán.
Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ mi gbogbo tí wọ́n bàjẹ́ wọn ò rí mi rà dòní.
Wọn ò rí mi rà.
Bí wọ́n bá sì ba nǹkan jẹ́, bí ọmọ iléèwé bá ba nǹkan iléèwé jẹ́ ni àwọn náà wọ́n gbogbo ìtọ́ bàjẹ́ ń jọ́sìn jáde náà lọ́dáwọ́ ẹ̀.
Àwọn náà wọ́n dáwọ́ ẹ̀. Bá a tún bá nǹkan jẹ́ ní àárín ìlú, àwa náà là á ṣe é.
Ẹ̀yin tẹ́ ẹ bá tún múra pé ẹ fẹ́ wọ́de ẹgbẹ́ jẹ́.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Alhamdulillahi rabbil alamin. Arrahman arrahim. Maliki yawmiddin. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala ahlihi wa ashabihi wa sallim. Amin,
Amin.
آمين.
amin. Ọlọ́run, a dúpẹ́ fún ọ.
الحمد لله.
Alhamdulillah.
Àyìnwó Ọlọ́run, ọba tí ò sírú ẹ̀, ọba tí ò ní pé bó ti ṣeun èmi náà lè ṣe é. Ń bọ̀ jásí pé gbogbo ohun tí ń bẹ nínú tọ́lọ́run ṣe ni, kò sì yé nǹkan náà ṣe yín tó ń ṣe lọ náà ni, kò yé ẹ̀ dáadáa yín tó ń dá wọn lọ náà ni. Àwọn kan bẹ tá a tún mà bí n ti ń sọ lọ́dọ̀ ara ẹ̀ pé wa yakhluqu ma la ta'lamun, mo tún dá wọn ẹ̀dá kan ẹ̀ mọ̀ mọ̀ wọn. Àwọn náà sì ń jẹ, wọ́n sì ń mu. Ọlọ́run o, gbogbo ń ta wí àfihàn wọ Ọlọ́run. Ọlọ́run báwa kí ànábì Muhammad báwa gẹ̀.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ará ilé, àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sọ̀hábà, àwọn almuhajiruna, gbogbo àwọn ansar, àwọn tó bá nàbì jíṣẹ́ jìyà lórí bí Ìsìlámù ti wá di àǹfẹ̀ràn jẹ̀kọ́ láyé lónìí, Ọlọ́run bá kẹ́ wọn papọ̀ má nàbì.
Amin.
آمين.
Inú àwọn tó bá nàbì jagun ni náà ni baba Sheikh Alimi, Ọlọ́run bá kẹ́ wọn, baba wa Sheikh Tajul Adabi, baba Waliyillah rahimahullah, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọn, bá lé wọn jẹ́.
رحمه الله. آمين.
Amin.
آمين.
Baba wa Alhaji àgbà, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọn, bá lé wọn jẹ́.
آمين.
Baba wa oníwàásí àgbáyé, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọn, bá lé wọn jẹ́. Baba wa Alágbàjì, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọn, bá lé wọn jẹ́.
آمين. آمين.
Baba Alágége, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọn, bá lé wọn jẹ́.
Amin.
Àti gbogbo àwọn ẹni Ọlọ́run pátátá yìí yọgbà ká máa kà wọ́n, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
آمين.
Amin.
آمين.
Àwọn òkú tiwa náà nídìí ìyá, nídìí bàbá, ẹbí, ìran, ará, Ọlọ́run mọ́sà bá kẹ́ gbogbo wọn.
Amin.
آمين.
Ọlọ́lá ilaha illallah.
Amin.
آمين.
Bàbá Ọlọ́run bá lù lọ́rin, Ọlọ́run bá pẹ̀lú yín, Ọlọ́run ò
Amin.
آمين.
ní pa yín lẹ́kún, kò ní dààmú yín, kò ní wàhálà yín, kò ní fìtínà yín.
Kò ní fi bàbá wa ọba Ìlọrin fìtínà ìlú, kò sì ní fi ìlú fìtínà bàbá wa ọba Ìlọrin. Wala la ilaha illallah. Gbogbo bá ń gbọ́lá bàbá, bàbá wa ìmáàmù àgbà, bàbá wa ìmáàmù Màlẹ́, bàbá wa ìmáàmù Gàmbàrí, àfa wa Jánásì, bàbá wa Rábànà, gbogbo yín pátá bẹ́ẹ̀ àti gbogbo àwọn balógun mẹ́rẹ̀ẹ̀rin, bẹ̀rẹ̀ látòrí balógun Ajíkòbí, balógun Gàmbàrí, balógun Alánàmú, balógun Fílàní, ọlọmọsàjọ dáa fún gbogbo yín Ọlọ́run. Níta àtọrọ fún bàbá ọlọ́lá ọba Ìlọrin, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́ yín náà. Wala la ilaha illallah. Ńgbà tí ń jásí pé láwa ní Sheikh Alimi náà gbogbo yín wé, dákun Ọlọ́run má jẹ́ ó burú fún yín o. Ọlọ́run bá wa ṣe dáadáa rẹ fún bàbá wa San Adélọ́dún, bá wa ṣe dáadáa rẹ fún Alhaji wa Ambassador Tajudeen Ọlẹ́sìn, Ọlọ́run bá wa ṣe dáadáa rẹ fún Alhaji wa Táyé Jíwá Elépo, ìyá alẹ́ kan, ìyá Al-Qur'ani, Ọlọ́run bá ṣe dáadáa rẹ̀ fún yín. Alhaji Abdulrasheed trader dealer, Ọlọ́run bá ṣe dáadáa rẹ̀ fún yín. Gbogbo àwọn tá a máa ṣàdúrà fún tó ń fún wa ní nǹkan lórí ètò yìí, dákun Ọlọ́run mọ́sà bá wa pẹ̀lú yín o. Bàbá Amadibo tí bàbá Ìlọrin pápá, Ọlọ́run mọ́sà jọ dáa fún yín. Ọlọ́run jẹ́ yẹ yín kalẹ̀. La ilaha illallah. Ọ̀dọ̀ wọn mo ti kú tí mo fi dé yín nísìnyí, dákun Ọlọ́run má pa Madibo lẹ́kun Ọlọ́run. La ilaha illallah. Ọlọ́run gbogbo etí tí ń gbé tó Ashabul Janna, ọkùnrin obìnrin, ìyá wa lókèlè èrú ilé ọmọ òsèmọ́ni, ìyá wa alhaja oníyèé pọ̀, Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Ìyá wa, ìyá bàbá àfa wa khalifa ní aláyé, Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Gbogbo àwọn ìyá wa, àwọn jàmá wa àgbàlagbà obìnrin ọkùnrin nídìí sí, Ọlọ́run mọ́sàjọ́ dáa fún yín. Báyìí náà ni ìyá ń jó yín lájí kò bí ní káàfà, Ọlọ́run mọ́sàjọ́ dáa fún yín. Ìyá ń jó yín. Àfa ìwà Islam, ẹ sálámà sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Àfa ìwà Islam lẹ́gbọ́n hun wọn ni, Ọlọ́run ò ní dà yín lẹ́rù, kò sì ní pa yín lẹ́kùn. Gbogbo ń tẹ́ gbé dání Ọlọ́run ọmọ bá yín gbé, yóò tún máa dákun, kò ní jẹ́ ọwọ́ yín lọ́rùn. La ilaha illallah. Àfa ìwà Islam, ńgbà mo ní ìyá ń jó yín, ẹ máa wá wò pé ìyá ń jó yín. Ṣe é rí ìyá mi ni búrẹ́dì ní máa ta, àgbàlagbà ni wọ́n, ìyá mi ni. Tábà wá gba búrẹ́dì gbóná dé tí wọ́n kó sínú páálí, àwọn wa ní sọ pé búrẹ́dì gbóná o, wọ́n máa pé ń jó yín o, mo ti gbé dé, ń jó yín.
Ìyá ń jó yín.
Ẹ wọ́n á di ìyá ń jó yín, ìyá ń jó yín. Ọlọmọsàbà ń sàlẹ̀ fún àlàáfíà yẹn náà.
Ìgbà búrẹ́dì wọn ò yí búrẹ́dì ni o.
Búrẹ́dì nígbà náà, búrẹ́dì nígbà náà. Dákun Ọlọ́run.
Àwọn tí búrẹ́dì kan ṣe ó ṣe ṣe pílò ńgbà náà. Nísìnyí ìwọ fi ṣe pílò ọ̀jẹ̀ búrẹ́dì ìbọnú.
Ọlọ́run bá a ṣe dáadáa fún ìyá ń jó yín. Jáde bọ̀tán ìyá náà dáa kálẹ̀ Ọlọ́run. La ilaha illallah. Afáwẹ̀ wà Islam. Nǹkan bẹ́ẹ̀ o.
Èwo ló tún dé o?
Nǹkan bẹ́ẹ̀. Bàbá ní a máa wọ̀rọ̀ oúnjẹ yìí, ṣé nǹkan ò dé ni?
Yóò wé sí ìròyìn mọ́.
Afẹ́ wa Islam, ọ̀rọ̀ oúnjẹ yìí sẹ́, ọ̀rọ̀ ọjà títà yìí sẹ́, ọ̀rọ̀ ọjà rírà yìí sẹ́, Ṣé nǹkan wà dé?
ṣé nǹkan ò dé ni? Ó dé.
Sáwà kó lọ Ilé Ifẹ̀ ni. Níbi wọ́n ti ń tata ní 200, 100.
Ibi àwọn ti tún sẹ́dẹ̀ nu.
Níbi àwọn sẹ̀dẹ̀ ń bẹ̀ mu. Sáwà kó lọ Ilé Ifẹ̀ ni. Gbogbo ẹ̀yin ọlọ́jà ẹ̀ ń gbọ́.
Àwọn tí yàyín ló ṣe.
Ẹ dákun, olóróró ẹ fawọ́ ẹ̀ wálẹ̀, ẹ bẹ̀rù Ọlọ́run. Òun rẹ̀ sì ẹlẹ́wà ẹ̀wà tún wá wọ́n ju ráìsì lọ. Ọlọ́run o, ẹ dákun má kájú àánú rẹ̀ kúrò lára Nàìjíríà.
Àmín.
Ọlọ́run bá lé àyídànù Ọlọ́run. Bàbá wa fi olú tí wọ́n ní àyíká wa yìí, Ọlọ́run bá pẹ̀lú bàbá.
Àmín.
Má da bàbá wa fi olú lẹ́rù nù Ọlọ́run.
Àmín.
Àdúrà tá a máa ṣe fún wọn jù ní pé dákun Ọlọ́run jẹ́ ká yé àwọn ọmọ bàbá fi olú ó dáa ju ti bàbá fi olú lọ.
Àmín.
Lójú ẹ̀mí rẹ̀ báyìí náà ni wọ́n sì máa practice dídá ni. La ilaha illallah.
Àmín.
Ẹ dákun gbogbo ọlọ́jà ni, aláta ni, elépo ni, ó mọ́tò, ó márúwá, ọlọ́kadà, oníkà, ọlọ́fíìsì, oníwọ́kṣọ́ọ̀bù, gbogbo yín pátá, rìwáyà ni, makáníìkì ni, tẹ́ ń gbọ́ ètò yìí, kọ́dà nílé epo tí wọ́n ń gbọ́ ètò yìí lọ́wọ́ báyìí, ẹ̀ ní nájà padà sí ibú o.
Àmín.
Afáwẹ̀ wa Islam.
Kọ́dẹ̀ ni tí èrí kan ṣe kan, Ọlọ́run wọlá bó ti ń gbọ́ ó rí kan ṣe kan.
Wọn náà ó rí kan ṣe kan. La ilaha illallah. Afáwẹ̀ wa Islam. Fatwatuna al-yawmi tadullu ala al-hijrati kama kunna fi shahr al-muharram.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ìjírá ni là ń sọ lọ́wọ́ o.
Ìjírá sì ní kò sígbà tí ó bá mu.
Kò sí. Lawla Muhammad ma tahdayna.
Sallallahu
Bẹ́ẹ̀ bá sọ láǹdẹ̀ Muhammad, àbá ti mọ̀nà o. Àbí?
Ọ̀nà olùtọ́sọ́nà wa ni.
Ń pẹ́ walawlahu lam ya'rifu haraman wala halala.
ولولاه لم يكشف سجاف ضلالة ولولاه لم نعرف حراما
ولا حلا.
Bí ẹ bá sọ lánàbí.
Sallallahu alayhi.
Walawlahu Lam na'rif haraman wala halal.
ولولا لم نعرف
Ọlọ́ba gẹ̀, ọlọ́ba yáfi ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
ولولا
لم نعرف حراما ولا حلا.
Walawlahu bẹ́ẹ̀ bá sọ̀la rẹ̀ níṣẹ́.
لم نعرف حراما.
Lam na'rif haraman wala halal.
لم نعرف حراما ولا حلا.
Ah, ọlá nàbì ńlá fún mi pé eléyìí haramu ni.
N tà jẹ́rìí.
Eléyìí halali ni.
N tà jẹ́rìí.
Nta yìí jẹ ni.
N tà yìí jẹ ni.
Nta jẹ ni. Nta yìí ṣe ni. Nta ń ṣe ni.
Ìwọ lèyí.
Ìwọ lélẹ́yìí o.
Oyin
Oyin lélẹ́yìí. Ọlá nàbì Muhammad ní gbogbo ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
ولولا لم نعرف
حراما ولا حلا.
Ọlọ́mọba akẹ́ bá gẹ̀.
آمين.
Gẹ́gẹ́ bí inú oṣù tá a wá wà, bada'atul hijratu lamma nazzala alayhi qawluhu ta'ala wanzir ashiratakal aqrabin. Nígbà tá a yà ní dé tí hijira bẹ̀rẹ̀, Ọlọ́run ní bọ́ bá fẹ́ bẹ̀rẹ̀ wá sí tó bẹ̀rẹ̀ ìkìlọ̀ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ èmi Ọlọ́run, àwọn tó súnmọ́ àwọn ẹbí rẹ̀, ọ̀dọ̀ wọn ni ó ti bẹ̀rẹ̀. Fajama'a ahlahu wa aqariba. Ànábì wa kó wọn jọ, ẹbí ni ara ni, ó kó wọn jọ.
Mo ní tí mo fẹ́ bá yín sọ.
Mo ní tí ń bá yín sọ o. Wa ballagahum risalata rabbihi. Iṣẹ́ Ọlọ́run tí mo jẹ́, ẹ máa kírun, ẹ má ṣẹbọ mọ́, ẹ dákun, kò sí nǹkan kan di ẹbọ. Ebi ntọ́lọ́run dá ni èrè yìí ẹ̀yin lẹ́gbẹ́.
Ọkọ̀kọ́ ṣàlàyé rẹ̀ fún wọn.
Èrè yìí ẹ̀yin lẹ́gbẹ́.
Ẹ̀yin lọ́lẹ̀ gbégi inú gbó.
Ẹ̀yin náà lẹ lọ gégi nínú gbó lẹ́gbẹ́ lẹ tí wọ́n ń pè lọ́lọ́run ọba yín.
Èyí tẹ̀ sí fámásì, ẹ̀yin náà lẹ kó jọ.
Ẹ̀yin náà lẹ sì fi mọ̀ lẹ fi rọ kiri ká rẹ. Ẹ̀yin náà lẹ ń bẹ pó lé lérí kò pó mú mu po pákó ní igi ni kò sọ pé ẹ dákun ẹ bá ń wé po.
Ọ̀nà mọ́ Ọlọ́run ní fi yàn mọ́nà.
Ẹ tọ́ anabi ní ọwọ́ ala gbogbo ẹ̀ kalẹ̀ fún wa. Faradda alayhi ammuhu Abu Lahabi.
Tó.
Abu Lahabi bá ń de dúró. Gbogbo ọ̀rọ̀ tó sọ ni ó dá padà sí kámasẹ̀ bọ́ mọ́ kíni.
Ọkùnrin ó ṣe pàlì báyìí.
Ó ṣe pàlì báyìí. Kámasẹ̀ bọ́ mọ́ kíni. Kámẹ́gbẹ́ bọ́ sórí ta mọ́ kíni tiẹ̀.
Ẹ̀gbọ́n bàbá rẹ̀ nífà.
Ẹ̀gbọ́n bàbá rẹ̀ nù o, Abu Lahabi. Ìwọ ọmọ ìyá mi tí wọ́n bá lé ọ lé tètè kú ọ lé.
Bẹ́ẹ̀ni.
Má wòlẹ̀ jẹ́ wọn pa ọ́. Ẹ̀gbọ́n bàbá nẹ́bì ní takò lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni, tiẹ̀ náà sì ń bẹ lára rẹ̀ àmọ́ kò ní rí tiẹ̀ tó dójúlé náà ní òjòjúlé.
Nígbà tí ó takò rọ́dánà kọ́bí hànà.
Ọlọ́run lọ́mọ ọbẹ̀.
Ọ̀dà ọ̀rọ̀ ní padà sí pẹ̀lú bí o ti da kọ̀bí hàn tó burẹ́ wa ọ̀dà padà sí lọ́nà tí ọ̀dà ni. Faqala lahu Abu Lahabin. Abu Lahabi wa ń sọ fún báyìí. Tabban laka ya Muhammad.
La ilaha illallah.
Lẹ́nu ẹ̀ lọ́hùn ló ti wí yìí hùn. Alahaza jama'tana.
À ń rìpọ́tù ní o.
Ṣé nítorí lẹ́nu ẹ̀ ni òun ló wí bẹ́ẹ̀ o.
Àwa ń rìpọ́tù ní.
Àwa ń rìpọ́ọ̀tù ẹ̀ fún yín pé n ti ń ṣẹlẹ̀ nínú oṣù yìí tó ṣẹlẹ̀ ń bẹ̀.
Tó bá ṣe pé bó ti ń gbọ́ ìwọ Ọlọ́run tó ní tọ́ ọmọ ṣe fẹ́ ni ọba wí òun ni ọmọ darí ẹ̀ lọ́ba.
Òun ni ó darí ẹ̀ lọ́ba o.
Àwa kọ́ o.
Alahaza jama'tana.
Nítorí ẹ̀ kó wa.
Ṣé nítorí ẹ̀ kó wájọ ni ìwọ ọmọ yìí? Ìwọ ọmọ yìí. Oh, sallallahu alaihi wasallam.
Sallam.
Lawla lam na'rif haraman wala halal.
ولولا لم نعرف حراما
wala halal.
Afáwẹ́ wa Islam ese asan nabi orí dààmú, asan nabi orí fìtínà, lọ́lọ́run fi wá dá lọ́lá ni wọ́n jẹ́ ọjà sí pé likulli nabiyyin fil anami fadilatun wa jumlatuha
majmu'atun li Muhammadin.
لكل نبي في الأنام
Ọlọ́run wá san lẹ́san gbogbo ẹ̀.
وجملتها مجموعة لمحمد.
Afẹ́wà Islam. Likulli nabiyyin fil anami fadilatun wa jumlatuha majmu'atun li Muhammadin.
Sallallahu
wa jumlatuha
مجموعة لمحمد.
Ẹ̀yin tẹ́ ń bẹ́ lé ẹ̀ máa ké sallallahu alaihi wasallam.
Wasallam.
Ẹ̀yin tẹ́ ń bẹ́ ń di òfì gbogbo yín la kí.
في الأنام
Gbogbo ẹ̀yin tẹ́ oníṣẹ́ ọwọ́ gbogbo yín la kí.
Olówó.
Ẹ̀yin tẹ́ ń tajà olówó, òǹtajà òǹrajà, Gbogbo yín la kí.
لمحمد.
Ẹ̀yin tẹ́ ń bẹ nínú ilé tẹ́ gbé rédíò dání. Ẹ̀yin tẹ́ gbé rédíò sẹ́gbẹ̀ẹ́. Gbogbo yín la kí.
لمحمد.
Ìwọ tó o ti sọ̀rọ̀ ajé lọ ìlú kẹtọ́ ṣẹ̀ṣẹ̀ wá dé, wá dé padà akíyín.
Asalikulli nabiyyin fil anami fadilatun. Gbogbo ànábì Ọlọ́run pátá tọ́lọ́run náà kò sí tí o dáa fún, kò sí tí o láàmì láàka, kò wá sí tí o wà lọ́la.
Gbogbo wọn ní ránkì.
Àmọ́ ránkì Ọlọ́run wá pa gbogbo ẹ̀ pọ̀. Ẹ máa wo nǹkan, àti pírẹsidẹ́ǹtì, àti vice pírẹsidẹ́ǹtì, àti gọ́fúnà, àti deputy governor, àti mínísítà, àti senators, àti chairman local government.
Lásìkò ànábì.
Àwọn àpò tẹ́ ẹ máa yàn láyé ni special adviser kìíní kankankan. Ọlọ́run wá pa gbogbo ẹ̀. Wa jumlatuha Majmu'atun li
Tó yẹ kó bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan bá ń bọ̀.
Muhammad.
Sallallahu alayhi wa sallam.
وجملتها
Tó yẹ kó bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan bá ń bọ̀, ilẹ̀ ọmọ arọ́ ni.
لمحمد.
Tó yẹ kó bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan yín bá ń bọ̀, ilẹ̀ ọmọ arọ́ ni.
Afa ẹsẹ̀ kan ọ̀sẹ̀ lásán.
Wọ́n mọ̀ pé èèyàn dé ni.
Ẹ wò dààmú tó rí kọ́lọ́n máa da lọ́la yìí.
Allahu Akbar.
La yudihu ajra al-muhsinin.
Mùsùlùmí.
Bí ti sọ̀rọ̀ rẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni.
Agbára tiẹ̀ náà kọ́.
Ẹ wo wàhálà tó rí alẹ́ kó ń bí abisi tó fèrè sọlẹ̀ sí alẹ́ kó ń bẹ máa lọ máa lọ.
Ò ní ṣe wàhálà yìí lásán.
Ó ní ṣe wàhálà yìí lásán máa lọ. Ọlọ́run káká pé kó dúró.
Àwa la rán ọ. Bọ́bá ní gbogbo wọn parí ìbí wọn parí náà ni.
فضيلة.
Àfọ̀ nákàlí ẹ̀rẹ̀ díẹ̀ ẹ̀rẹ̀ lẹ̀ díẹ̀.
وجملتها مجموعة لمحمد. وجملتها مجموعة لمحمد.
Ọlọ́run bá kẹ́ bàbá wa Lájí àgbà. Bàbá ní Ọlọ́run wá pa gbogbo ọlá pọ̀, ó wá gbé fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àṣé ẹsẹ̀ kan ọ̀sẹ̀ lásán, ẹ̀yin tẹ̀ ń bẹ́lẹ̀ ẹ̀ máa gbọ́ bẹ́ẹ̀ bá rẹ̀ nìkan tọ́lọ́run fà sókè nu ẹbí yín, ẹ gbárùkù tí lásán kọ́.
Agbára rẹ̀ kọ́.
Agbára ẹ̀kọ́ kò létè kan tí ọ̀dà sọ́nà etí ọ̀ràn Ọlọ́run.
Àánú àwọ̀ Ọlọ́run ni.
Mọ̀nàmọ́ná ìsíjú ẹ̀ tí ó pa wọn. Èyí wọn ọ̀ràn Ọlọ́run tàǹdà mọ̀nàmọ́ná. Ẹsẹ̀ kan ọ̀sẹ̀ lásán, ọmọ ìyá mi wọ́n bá ní bọ́rọ̀ rẹ̀ ń bá yín gẹ. Ẹ dákun yá amútẹ̀sùbá.
Ọlọ́run ní ọbẹ̀.
Ọlọ́run ní ọbẹ̀ o.
Ọbẹ̀.
Ọlọ́run wá dá kó ogun ẹ̀kọ́ fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Òun ni máa ń nani tá a tún máa bẹ̀ padà.
Bẹ́ẹ̀ ni ọba tí mú ni tí ó sì sílẹ̀kùn lẹ̀ tí ọ̀sẹ̀ tí ó bí àwọn ọlọ́pàá tì ní.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn tòní a ní bàbá nà ọ gbọ́dọ̀ sunkún o. Ọ gbọ́dọ̀ sunkún o.
La ilaha illallah.
Ọ̀ náà yẹn ò sì ní ọmọ sunkún.
Wa jumlatuha majmu'atun li Muhammadin.
وجملتها مجموعة لمحمد.
Ala hadha jama'tana. Sẹ́tọ̀rí tó fi kó wa jọ nìyí, ànábì òpè ọyẹ mú ẹ dúnbú ẹ, àwọn tí ó sì dúnbú ẹ bẹ́ńjọ́ náà.
Àwọn bẹ́ẹ̀.
Kò wí bẹ́ẹ̀. Ẹ mẹ́rin bá wá ń sọ̀rọ̀ kan lórí rédíò nísìnyí, bẹ́ẹ̀ bá mọ̀ wọn rẹ̀ kọ́ wá pé ẹ dákun bàbá wa His Excellency, ṣé ń tọ́kàn lẹ́rìn wọn bọ̀ wá mú un lẹ́nu.
Àwa ká wí bẹ́ẹ̀ o.
Àwa káwé àfi ń ṣe example ni kéèyàn wá pé chairman ọ̀rọ̀ rédíò dé olè ń sọ wọn bọ̀ wá gbé ni.
Àwọn ò wí bẹ́ẹ̀ o.
Ànábì ó sọ bẹ́ẹ̀.
وجملتها مجموعة لمحمد.
Ètò ìjìlá sọ fún yín pé ẹ̀yin náà ẹ parada, ẹ kó nbí tí ọ̀dà bọ́ síbi tọ́da.
وجملتها مجموعة لمحمد.
Bó lànàbí ṣe ṣe tiẹ̀. Gbogbo àwọn jàmáà rẹ̀ fi ń kú lọ lérí ẹ̀.
Nítorí tábìlì àbí wíìnì ó ọ̀kà Ọlọ́run la fa anzalallahu fi haqqihi suratul Lahab.
Tọ́ ọba tọmọ bọ́ǹbù
Allah.
Ẹni sóra tàbátì àdáfidé.
Ọba tọmọ bọ́ǹbù ojú ọ̀fẹ́ sọ.
Afẹ́ wàsílámù sáà lè fi tàbátì àdá kí wọn.
Dáadáa. Dáadáa.
Kàkí fàájì àdá kápẹ́ tabbat yada abi lahabin wa tabba.
Èyí tó gbóná jù yìí lọ́nà Kùránì
Ma aghna anhu maluhu wa ma kasab.
Èyí wò pé wọ́n túká.
Sẹ́ni ẹlòmíì ọkọ̀ ló lẹ́yìn pé tàbátì àdá bò tún ní àní.
Sì mẹ́lòmíì la.
Ó sì mẹ́lòmíì la.
Kò sí kankan.
Kò sí kankan ká fi kírun.
Ẹ tún máa gbalada pé ẹni tọ́lọ́ ń ṣépèlé.
Ẹ̀yin náà tún rán náà lọ́wọ́ ẹ̀ bá ń ṣépèlé. Ẹ̀rí tabbat yada abi lahabi wa tabba. Ọlọ́run wa àfà Ọlọ́run wa gbé dé.
Ọlọ́run wa kò bò.
Ọlọ́run kò bò. Ọlọ́run dàbò. Ọlọ́run yóò.
Bó tẹ̀sí gbà wá náà tabbat yada.
Bẹ́ẹ̀ ni ọwọ́ àbílà àbí ó ti bólẹ̀ ó sì ti ṣòfò.
Abi wa tabba. Èyí tó lè sẹ́dá dákun ló sẹ́dá kí n gbọ́ ó lè sẹ́dá láì wa tabba.
وتب. إذا كان هذا كافرا جاء ذمه.
Watabbat yadahu fil jahimi mukhallada.
وتب.
يداه في الجحيم مخلدا.
Àlékún kí Ọlọ́run, àlékún àánú Ọlọ́run jọmọ gbọ́ wá sí àgbáyé.
Hatta annahu fi yawmil ithnaini da'iman.
حتى أنه في يوم الاثنين دائما
Yu'affafu anhu lis-sururi bi Ahmada.
يعفف عنه للسرور لأحمد.
Ẹ̀rí nǹkan.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́ni bó ti ṣe ni ẹnu kó dunnú wípé Allahu Akbar, wọ́n bí ọkùnrin àbúbìnrin, wọ́n á pọ́kùnrin ni.
Àṣé bíbí ànábì jọ wọn kọ̀ mọ́ tí wọ́n bí jọ náà ń pèsè pọ̀ kọ̀ mọ́ tí wọ́n bí.
La ilaha illallah.
La ilaha illa.
Ọmọ àbúrò mi bí wọn.
Ó bímọ, alhamdulilayi, inú rẹ̀ wá dùn. Ọlọ́run níjọ́ ni ẹnu ìjọ àtìní ni ìjọ Monday ni tó dunnú ni pé àbúrò mi, ọmọ àbúrò mi ó bímọ, Allah, tínú rẹ̀ wá dùn.
يعفف عنه للسرور
Sùúrù.
Ibi Ahmada.
بأحمد.
Ọlọ́run ẹ máa dá ìyà dúró fún gbogbo ọjọ́ Sunday, gbogbo ọjọ́ Monday, kò sí ìyà fún àbílàbí.
Allahu akbar.
Àbúrò mi ló bímọ yìí.
Hatta yawmal qiyama. Àáfàá wẹ̀ wà Islam, ẹ wá jẹ́ àmú kankan bẹ̀ mọ́ àwa àbá nàbì.
Ìyàwó rẹ̀ ló bímọ yìí náà. Tọ́ àbá o.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ máa wo eríire tá a ṣe o. Fẹ́ni tó bá dájú kọ Ọlọ́run tó máa pọ̀ Ọlọ́run lọ́lọ́run ọba àwọn o. Àbá nàbì,
Rárá, àbá wọn sábẹ́.
àbá àwọn sàhábà, àwọn tábì yìí náà àbá wọn,
Àbá wọn. Àbá wọn. Kódà àwọn tábì ìtàbíì.
Tabi'i.
àwọn tábì tàbíìn àbá wọn, àbẹ́ nìkankan.
Àbá wọn.
Ànábì la wá gbà fún wọn, àtibáwò gbogbo wa
Àti báwo gbogbo wa yìí.
Allahu akbar.
àtàwọn aṣáájú wa tán ti lọ, àtibáwò ni wọn.
Àwọn àti báwo ni wọ́n.
Allahu akbar.
Sẹ́ẹ̀rí bá a ṣe ríire,
Èrè tọ́pọ̀ méjì òde orí wọlọ́.
Amin.
ọlọ́mọdé òdìrí mọ́ wa lọ́wọ́ o.
Amin.
Àfa ìwà Islam tó falamma ishtadda lahumul azabu lil muslimin, nígbà tó wá di pé ọwọ́ ìyà wa mú àwọn mùsùlùmí púpọ̀, wọ́n fúnlẹ̀ mọ́ wọn.
Naam. Wọ́n fúnlẹ̀ mọ́ wọn.
Hajaru ilal Habasha bi amrillahi, pẹ̀lú àṣẹ Ọlọ́run wọ́n wá ṣe hijira lọ sí Habasha.
Lápèjúwe ká pé búrẹ́dì wọn lẹ̀, èlùbọ́ wọn lẹ̀. Ẹ dákun, stéètì wo làá wà pa lọ?
Jẹ́ nǹkan òde tó ti pé wọ́n ṣe mítìnì ni.
Ẹ tó pé ìjọ náà sì ni wọ́n rí ibìkan sá lọ ń bí.
Bẹ́ẹ̀ ni,
Wọ́n bá débì kan tí ọ̀bá rọ̀ wọ́n á tún lọ bòmí.
gbogbo wa yìí nísìnyí àlè máa sá lọ Amẹ́ríkà, àríbi lọ.
Ewé fáwọn onífàwà wì.
Fahajara asharatun min asahabihi, àwọn mẹ́wàá nínú àwọn sahaba tọ àṣẹ Ọlọ́run dé, ẹ máa lọ Habasha nígbà tí ìyà yìí pọ̀ yìí.
Sallallahu alayhi wa sallam.
Wa khamsu niswati, àwọn obìnrin márùn àwọn náà kún wọn, wọn wá ń jẹ́ 15. Wa ba'da raja'u thalathata ashhurin, nígbà tí wọ́n lọ tán bá ń àfa tátẹ́gùn fẹ́ sílẹ̀ fún bí oṣù mẹ́ta, àwọn ìjírà àkọ́kọ́ nu, nígbà àtẹ́gùn fẹ́ sílẹ̀ wọ́n wá dé.
Àwọn jíra àkọ́kọ́ nù o.
Nígbà wọ́n dé ní aslama rajulani mashhurani bi quwwa wa shuja'. Ha, àwọn méjì kan bá gba Islam, àwọn ọkùnrin méjì kan tí wọ́n gbajúmọ̀ pẹ̀lú kíni, bil quwwa, wọ́n ní agbára, wa shuja' akínsìn ni wọ́n.
Islam ń gbèrú díẹ̀díẹ̀ ni.
Allahu akbar.
Ẹni wọ́n
Àwọn méjèèjì wá gba Islam. Wa huma Hamzatu amu nabiyyi wa Umar bin al-Khattab.
Sallallahu alayhi wa sallam.
Àwọn méjèèjì tí wọ́n gba Islam. Walamma ra'at Qurayshun intishara li Islam fil qaba'ili, nígbà táwọn Quraysh wá rí pé gbogbo ìdílé ìdílé ni wọ́n ti ń tẹ̀lé ọmọkùnrin yìí o, wọ́n ti ń tẹ̀lé o.
ń gba Islam.
Azamu ala qatli nabiyyi sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀ máa tó kù á pa
Ádámù rè. Ádámù rè.
wọ́n wá dààmú rẹ̀ pé ntọ́sẹ́kù ni pé ẹ̀jẹ̀ á pa ni o. Gbogbo bá a ti ń ṣe náà wọ́n tún lékún ni,
Bẹ́lẹ̀ ìbá ń bẹ ńlẹ̀, wọ́n mọ̀ gba tiẹ̀ náà ni.
wọ́n mọ̀ gba tiẹ̀ lọ ni o. Ntọ́mọ yìí wí wọ́n mọ̀ yóò kó bá ẹ̀sìn àwọn yìí o. Wa mana'u anhum al-arzaqa thalatha sanawati.
La ilaha illa.
Wọ́n ra ta ni wọ́n jẹ́ wọn ríra mọ́ láwọn mùsùlùmí, wọ́n ra oúnjẹ ni wọ́n jẹ́ wọn ríra mọ́ láwọn mùsùlùmí.
Nǹkan wá lé.
Nǹkan wá lé fọdún mẹ́ta báwọn. Amara nabiyyu al-muslimin ila al-Habasha marrata thaniya. Ọwọ́ adẹ́lẹ̀ kejì anabi wa pa wọn láṣẹ.
A jẹ́ pé ànábì Musa ń wá solúsàn sí tó le ni.
Solution ni wá sí tó le.
Musa ń wá dákun wọ́n náà máa wá solúsàn sí tó bá le ni.
Dákun.
Dákun dákun dákun.
Ọmọ wa solution ni.
Ọmọ wa ni.
No condition is permanent.
Owó òkú jẹ́ payà fẹ́yìn.
Ẹ dákun.
Kí lẹ fẹ́ nẹ́tẹ̀ ná? Àwa tá àti ìrìnà ní ẹsẹ̀ tó ti wá.
Solution ni ẹ máa wá ká gbádùn ayé wa.
Ẹ dákun ẹsẹ̀ tó rí ẹ dákun.
Solution ni ẹ wá fà wá. Ẹ dákun àwa mẹ̀kúnnù ká gbádùn kárò ń jẹjẹ kó ń jẹ ọ́ dẹ̀ wá.
Ẹ dákun ẹ dákun ẹ dákun.
Solution lẹ wá fún ẹ̀yin aláṣẹ wa, ẹ dákun.
Kìí ṣe pé àlè ní bẹ́ẹ̀ ti ní.
Láyé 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 àfẹnjọba gbé bọn.
Àlè ní bẹ́ẹ̀ ti ní.
Ẹ fọkàn yín balẹ̀, àlè bá yín bí owó.
A lè bá yín bí owó, àwa náà mọ̀ bẹ́ẹ̀. Ntọ́wọ́ yín ti tẹ̀ ní nígbà wo ti rí.
Ó lè dáa fún ọ lọ́dọ̀ Ọlọ́run ju tí yín lọ dé, àlè sọ yín o.
Àmọ́ bọ́lọ́hún ti ní kẹ́yìn ó ní kọ́pọ̀ ni o, tọwọ́ yín tẹ̀ tó ṣe pé ẹ̀ ń sọ àké sí ni o, ayé lẹ́ni o, ó lè wá dáa fáwájú yín lọ wájú Ó lè náà la tún wí o.
Ó lè náà la pé ó wẹ́rẹ́. Torí ẹ̀yin náà bá múra sẹ́sìn tẹ́ ẹ̀ ń ṣe tọ̀ àjọmọ́ lọ́wọ́.
Àjọmọ́ dùmọ́ra wa lọ́wọ́. Abẹ́ wàsílámù ànábì tọ̀ ńgbà gbogbo ẹ̀ wá lé kankan kan yìí, ẹ máa wá lọ Abasha lẹ́lẹ́kejì. Arsalu rajulayni bihadaya. Ńgbà táwọn Kùrẹ́ṣì wá rí bẹ́ẹ̀ wípé wọ́n máa tintinin yìí máa ń lékún, wọ́n wá rán ọkùnrin méjì pẹ̀lú ẹ̀bùn. Ẹgbẹ́ ẹ̀bùn yìí ẹ máa gbé nso. Ba'da an akhbarahu Ja'far bin Abi Talib. Tọ̀ ọba Nàjàsí tí wọ́n lọ bá kírísítẹ́nì ni.
Níjọ náà.
Ẹ máa wo nǹkan o, kírísítẹ́nì ni níjọ́ náà o.
Kì í sara wa.
Kì í sara wa o. Ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n.
Àwọn tí ń lọ ọ̀dọ̀ rẹ̀ yìí mùsùlùmí ni wọ́n.
Mùsùlùmí làwọn tó sálọ ọba wọn kéńgà náà, èmi bá wọn kírísítẹ́nì A bá wọn ṣe.
A bá wọn ṣe. Ẹ̀sìn wa ni a bá wọn ṣe.
Ẹ̀sìn wo pé a má bá wọn ṣe, kò pé a yàn wọn lójú, kò pé a.
Ọlẹ́kọ̀ọ́ ni.
La ikraha fi ddini qad tabayyana ar-rushdu mina al-ghayy.
Bà wọ́n lọ́wọ́, ẹjọ́ jẹ́ wọn pọ̀.
Ẹjọ́ Bẹ́ẹ̀ ni.
kò sí tẹ̀lé sí. Kó má ṣàbòsí fún yín, ẹ̀yin náà má ṣàbòsí fún òun náà.
Ẹ̀ ń sì má ṣàbòsí fún wọn. Èmi dákùtọ̀ ọ̀rọ̀ èmi gba kírísítẹ́nì sílẹ̀. Kí ló dé?
Ọmọ ìyá tiẹ̀ náà ń bẹ́ ń bò mí.
Ẹ dákun, ibi àwọn kírísítẹ́nì bá tó àwẹ̀ débẹ̀ o.
Àwọn èèyàn tiẹ̀, àwọn ìyá tiẹ̀ náà ń bẹ lọ́dọ̀ tiwọn náà.
Àfẹ́ wàsílámù, èyí ṣe tẹ́ ẹ lọ, ẹ máa gbọ́ o, èyí ṣe tẹ́ ẹ lọ kí Mr. Aribidesi tí àwọn kú. Kí n lọ kí kírísítẹ́nì bàbá rẹ̀ tó kù, kí n tiẹ̀.
Èèyàn lè kí.
Ọ lọ kí.
Ọ lọ kí. Ọ sì sọ pé Ọlọ́run jẹ́ yín wọn dáa fún yín.
Ọ̀dà tá a bá láṣáájú tá a wá sí pé ńgbà náà kírísítẹ́nì ìyá rẹ̀, ìyá wa kú, ṣé mùsùlùmí ò tún gbọ́dọ̀ lọ?
A lọ kí.
A lọ kí. Ẹni mu'azzika la anni ala zakatin min al-khuludi
walakin sunnatu ddini.
Ẹ̀mí ní bẹ lọ́rùn ẹ̀, ẹ̀mí ní bẹ lọ́rùn àwa náà. A lọ kí, kì í ṣe pé kí tá a lọ kí sáà wá ní kú mọ́ ni a kú, àmọ́ àǹgà náà kírísítẹ́nì ni.
Òun náà wá kí àwa náà bí nǹkan bá ṣẹlẹ̀.
Àní kírísítẹ́nì ni, kírísítẹ́nì ìyá rẹ̀ tó kú ni, èmi ò lè débẹ̀.
Ẹ lọ kí.
Ẹ lọ kí.
Ẹ lọ kí tẹ bá jálá sọ
Nǹkan kan náà jọ ni wá.
Kú rọ́jú o, ẹ jálá ṣe pọ̀.
Nǹkan kan náà jọ ni wá. Táwọn ìmú ọgbẹ́ òní padà kí.
Kọ́ ntòfi lọ kí ni pé ẹ̀sìn yín tó kọ́ yín bẹ́ẹ̀ ti kí pẹ̀lú. Ó tó kọ́ yín ní tẹ́sí lọ́hùn.
Àbí afáwẹ̀ wa Islam. Arsalu rajulayni bi hadaya.
Bọ́ ọba máa tó sí lọ́hùn ni ọ wádìí ẹ̀ kó tó lọ.
Àwọn Kùrẹ́ṣì wá ọkùnrin méjì. Ẹgbà owó yìí, ẹgbẹ́ fọba ni tọ́lẹ̀bà mí ni wà á yarudda man hajara minal muslimina. Ní tí wọ́n fẹ́ lọ́dọ̀ ọba Nàìjíríà sí pé kó dá àwọn mùsùlùmí tí wọ́n ṣe jíra wà nùlù rẹ̀, kó dá wọn padà.
Wọ́n gbà wọ́n láyè.
Wọ́n gbà wọ́n láyè.
Ọwọ́ ni mo fún wọn lẹ́bùn. La ilaha illallah. Jábàrù tí wàá ṣe làbárí ẹ bí haqiqati díìnì islami, pàtàkì ẹ̀sìn Islam.
Inú ìjírá lèyí náà wà o.
Ìjírá náà ni o.
Oríṣiríṣi bó ṣe máa gbọ́ nu.
Bẹ́ẹ̀ ṣe máa gbọ́ nìyẹn o.
Lóríṣiríṣi.
Jábàrù tí wàá ṣe làbárí Islam fún ọba Nàìjíríà sígbà tó ní ẹ sọ nípa ẹ̀sìn yìí, ẹ sọ fún Ọba ọ̀kan ní wọn bá ń de.
Bẹ́ẹ̀ ni kálí wọ́n sì dìde nàró. Dẹ̀rọ ó ṣàlàyé.
Ó wá ṣe làbárí fún ọba Nàìjíríà tó jẹ́ kírísítẹ́nì.
Ọkọ tó bẹ̀rẹ̀ rẹ̀ ó sàpọ́nlé fún.
Ó sàpọ́nlé fún.
Wọ́n ń wò wọ́n ń wò wọ́n.
Ṣé ẹ̀sìn náà
Ẹ̀sìn náà lọ́kọ yín ọwọ́ agbọ́ tó ní.
Wàkọ́rọ̀ alayhi awwal surra Maryam.
Tọ́.
Ọwọ́ àkọ́kọ́ suratu Maryam. Ọwọ́ ké ọba Nàìjíríà sí ń wò faraja'an khaibina, àwọn tí wọ́n rán lọ wọ́n padà
Wọ́n múlẹ̀ mọ́fò.
Wọ́n múlẹ̀ mọ́fò. Wà aslama Najasi. Ọba Nàìjíríà tó jẹ́ kírísítẹ́nì tó gbà wọn lálejò, òun náà wà padà gba Islam.
Náà fi lẹ́kọ̀ọ́ kan bẹ láàrin bẹ́ẹ̀ bá fẹ́ ṣe program ẹ ṣe ẹ ké Koran ká gbọ́. Koran ní bẹ̀rẹ̀.
Kuranu bẹ̀rẹ̀.
Ẹ̀gbọ́n tó ti síwájú.
Baba wa Abdulbaki ni wò.
Abdulbaki ni.
Baba ọlọmọsà ké baba. Àfa àgbà nù ni baba Abdulbaki wàlí yìí Ọlọ́run. La ilaha illallah. Gọ́fúnà kan bẹ nígbà tí baba Abdulbaki ń bẹ, mo wà ní wòjọ́ náà. Ọwọ́ adé èmi sá apariwo àti ọmọ ní ẹ̀já lọ kí baba wa olùkọ́ àgbà. Olùkọ́ àgbà ni wọ́n máa pè baba olùkọ́ àgbà. Làbá débẹ̀ wọ́n ní ibẹ̀ sá kún, wọ́n ní gọ́fúnà baba ń gbàlejò gọ́fúnà lọ́wọ́. Làbá súnmọ́ bẹ́ẹ̀, mo rọra dúró. Wọ́n ti ń lọ fetí kó baba létí pé Alhaji Buhari Musa abẹ́ kí tọ gọ́fúnà wa ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ mọ ìrádà tí baba ṣe mẹ́wọ̀n. Baba practice Islam ba. Baba olùkọ́ àgbà wọ́n gbé kóòkì kalẹ̀, gọ́fúnà mú kan, gbogbo wọn mẹ́yọ kọ̀ọ̀kan, ọwọ́ asẹ́kùn dẹ̀. Nígbà gọ́fúnà mú tọwọ́ ẹ̀ tán, wọ́n fẹ́ mú ẹlẹ́ẹ̀kejì fún gọ́fúnà. Ẹ̀ pé tí baba yìí ẹyọ kọ̀ọ̀kan náà ni ìsìráfù nù.
Níwájú gómìnà.
La ilaha illa.
Iná apanu.
Iná apanu ìsìráfù ni ẹyọ kọ̀ọ̀kan náà ní kálukú. Wọn ò gbé kóòkì fún gómìnà wọn, ẹyọ kan tó mú náà nìyí. Sáà lè ṣe bẹ́ẹ̀.
A jẹ́ pé Islam ló tó kọ́ wa pé ẹ má ṣe ìsìráfù.
Ẹ má nana kùnà, ẹ má nana apá.
O lè lówó.
Yes.
Ó ṣe ìyàwó ọmọ ni o, ó fẹ́ kó mọ̀ kan ni o, ó ṣe kíní kan, má nana bàná.
Ọwọ́ ara rànkúnmí 15.
Táwọn èèyàn máa fi èpè ránṣẹ́.
Àní rànkúnmí 15. Lẹ́nu bá a fẹ́ sin mọ́ ìyàwó.
Irú owó òun ó ní tẹ́ tó lè lò sínú ìlú. Àwọn tálíkà ń sunkún lérí ìnáwó tí wọ́n náà.
Allahu Akbar.
Wa aslama Najasi. Ọba Najasi bá gba Islam. Ẹ wá wo nǹkan. Man sabba asahaba rasulillah.
Sallallahu alayhi.
Gbogbo ẹni yòówù tó bá bú àwọn sàábé òjíṣẹ́ Ọlọ́run, alayhi la'natullahi wal malaika wan nasu ajma'in.
La ilaha illa. La ilaha.
Sọ ẹ gbọ́ báyìí.
Ẹ tún kà o.
Kí n tún wí.
Ọ̀rọ̀ ń bolo ti wá, ta ló sọ?
Ẹ máa tu.
Tọ́.
Man sabba asahaba rasulillah.
Ta ló kọ́kọ́ sọ ní tẹ́ fẹ́ wí nàta ló wí?
Sallallahu alayhi wa sallam.
Anabi ni.
Àní Muhammad sọ báyìí.
Ọ̀ya.
Ẹni ó bá bú àwọn sàábé.
Alayhi la'natullahi.
Ìgbéjìnà sí kí Ọlọ́run yóò máa bá wọn.
Wal malaikatu.
Àwọn màláíkà náà ò ní fọwọ́ lẹ́nà, àwọn náà ó tún sẹ́ tiwọn.
Wan nasu ajma'in.
Gbogbo ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn náà ó tún sẹ́ tiwọn náà.
La ilaha illa.
Kakawli nabiyyi sallallahu alayhi wa sallam yaqulu la tasubbu asahabi.
Ẹ má bú àwọn sàábé mi o. Ẹ mọ̀ wọ́n, èmi Ọlọ́run ló tún mọ èmi wọ́n ju èmi gan lọ, ju èmi gan lọ.
Fawallazi nafsi.
Wọ́n ṣe wàhálà púpọ̀.
Ẹ máa gbọ́, ó ní fawallazi nafsi biyadihi. Mo búra pẹ̀lú Ọlọ́run ọba tẹ́mi mi ń bẹ lọ́wọ́ ẹ̀. Law anfaqa ahadukum mithla ahadin zahaban. Àwọn wọn ni àwọn tí mo ní ẹ má bú ni.
Ẹnì kọ̀ọ̀kan yín.
Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá ná káwá wò pé kílẹ̀ ná, ẹ wá ná góòlì.
Uhudin.
Àfà, ẹ wá ná owó nínà bàná lérí kíni?
Dahaban.
Kíni kan náà?
Tí góòdì lẹ́fi ń ná ni gbogbo ń tẹ̀lé ẹ fi dẹ́ tójú owó ńlá ńlá bó ti pọ̀ tó.
Ayi ka Abdulrahman ibn Awfi.
Tọ́ bí Abdulrahman ọmọ Awfi.
Wa Abubakar Siddiq.
Àwọn olówó nu lẹ́yìn ní Muhammad.
Bẹ́ẹ̀ bá wá ná góòlù ẹ̀yìn tó ní.
Tẹ̀ ná.
Ma balaga ahaduhum wala nasifi.
La ilaha illa.
Ẹ lè ná tí wọ́n ná kọ́dà wala nasifi.
Ẹ lè bá Abájọ tán fi sọ pé ẹ jẹ́ amúra ká máa ṣe gbogbo tá a bá ṣe àlè táwọn sàbí mọ́.
ìdajì rẹ̀ ẹ lè ná. Mukhrijun fi sahihayn.
Àtàwọn àfáà ni mo sọ àtàdé
Mukhrijun
fi sahihayn.
Ibi ó ti jáde wá
Al-Bukhari wa Muslim.
Àṣẹ gbogbo ń tá òyìn náfìlà ni ọ̀kadì Kùránì ni mo lówó ní ìnáwó mọ̀ràn gbogbo ayé lọ Mákà. Ò lè tó wọn.
Ò lè bá wọn.
Àpò ní nílẹ̀ adáfa àwọn ò lè tó sàbí.
Àmọ́ ò lè tó wọn.
Èkejì tó fi àjòkó ara rẹ jẹ́ ni pé má bú wọn o.
Wọ́n tún wá ní tẹ́nìkan ní.
Má sọ̀rọ̀ tí ò dá sí wọn o.
Ọlọ́run nìkan ló ní nǹkan jù wọn lọ. Wọ́n tún wá ní tẹ́nìkan ní. Ẹnikẹ́ni wọn ní.
Kẹ́nìkan náà.
Wọ́n tún wá gba sàtífíkẹ́tì àlùjánnà látàyè.
Allahu akbar.
Ẹ̀yin ẹ̀ ní kéésì kan wájú Wọ́n ò sì tí ì kú tí wọ́n fi gba sàtífíkẹ́tì àlùjánnà.
Ọlọ́run. Wọ́n èsì tí ì kú. Bẹ́ẹ̀ ni rọ̀jà là wá wà nísìn.
Èmi yín à ń bẹ lọ́run.
Wal khawfi. Bẹ́ẹ̀ ni khawfi.
Alẹ́ mi yín ń bẹ lọ́run.
Bẹ́ẹ̀ ni pé Ọlọ́run dákun.
Gbogbo wa tá ń gbọ́rọ̀ wa yìí nísìn à ń bẹ lọ́run kọjá wà.
Mọ̀jà lọ já síbi tí ò ní tá a lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
A máa bẹ́ẹ̀ ni.
Kọ́dà àwọn tó ti lọ à ń bẹ lọ́run fún wọn ni.
À ń bẹ lọ́run fún wọn ni. Gbogbo mẹ́tì wo lè rí.
À ń bẹ lọ́run fún wọn ni.
Èèyàn fi wàhálà wẹ́ni ọgbẹ́. Wàhálà ò ṣeé fi wẹ́ni ọgbẹ́.
À ń bẹ lọ́run fún wọn ni.
À ń bẹ lọ́run fún wọn ni.
Ẹ̀yin náà wá ṣe ìjírá ìjọba Nàìjíríà. Ẹ ṣe ìjírá.
Ẹ kọ́ sí àwọn wọ̀nyí.
Ẹ kọ́ sí àwọn eléyìí.
Ẹ kọ́ sí wọn.
Èé ṣe.
Nínú tá a gbọ́ nísìnyí ni pé israf iná òfò Iná àpà.
iná àpà.
Ńgbà tẹ ẹ fẹ́ nìkan ní 500,000 ní owó oṣù rẹ nù.
Yes.
Àgbọ̀ bẹ́ẹ̀. Ẹ wá ní àmọ́ owó oṣù ń kọ́dà bọ́ bára ìta yín ibi owó nǹkan ti rà á mọ̀ fún ọ ni.
Lọ́tọ̀. Àtàwọn gbogbo oúnjẹ tó jẹ.
Kọ́dà mo fi ìta yín òun ló kéré jù. Wọ́n ní a kàn fún ẹ lówó oṣù yìí ni o. Kọ́dà bọ́ ra ń jẹ gbogbo tó bá ra kì í ṣe bí owó tá a fún ọ o.
Àfa àwẹ̀ wà Islam.
Sẹ́yìn wọn ò tó.
Àwọn kan bẹ nínú ayé nísìn sí àlè wọn. Wọ́n rà kó oṣù mẹ́fà mẹ́fà.
Wọ́n sì fún wọn ni.
Wọ́n kò wọ́n tún gbé wa. Oúnjẹ.
Wọ́n sì fún wọn.
Wọ́n ṣe fún wọn kó wa ni. Kọ́dà tó bá rẹ̀ ajá wọn.
Ọmọ tí wọ́n ṣe fún wọn.
Owó ìjọba ni wọ́n máa ná.
Kẹ́kẹ́ tó máa kàkí yẹn lọ. Irú ẹni tẹ́ ń fún 500,000 tí wọ́n ní akàn fún ẹni o. Gbogbo tó bá lù àwọn aláàmọ̀ kó fún ọ.
Yes.
Kí irú ẹni wá ní wọn dáwọ́ mi méjì fún yín. Kí ló rán?
Kí ló wá fẹ́?
Kí ló rán? Kí lè yín rán nínú tí wọ́n fún ọ?
Àfẹ́ Islam Abdulhafiz Garuba ni wọ́n wá 25 million tí wọ́n fẹ́ fi ṣe kídìní rẹ̀ yìí. Abdulhafiz akéde aṣọ nọ́mbà aṣọ àkáǹtì ọ wá pè wá o onítọ̀ Òun dúpẹ́ o.
Gbogbo àwọn tó ṣe, gbogbo àwọn tó ṣe, òun dúpẹ́ o.
Gbogbo àwọn tó ṣe, òun dúpẹ́ o.
Àwa lè lò lórí èlò.
Wọn rí 77,000 nínú 25 million.
La ilaha illallah.
Ẹ wo lùgbà tá à ń lò, ẹ wo kọ́ńtírì tá à ń lò, táwọn olówó ń bẹ tí wọ́n sì ń gbọ́hùn wa báyìí.
Ọlọmọ pọ̀ ọmọkùnrin yìí.
Àwọn onípò ń bẹ, wọ́n sì ń gbọ́hùn wa báyìí.
Mọ̀jẹ̀ wọn mọ kólé
25 million ni wọ́n ń wá tún ètò ìjọba Abdulhafiz Garuba. Àkáǹtì rẹ̀, nọ́mbà rẹ̀, gbogbo ẹ̀ láti àwọn ẹ̀rọ ọlọ́run kan bí ká bá wọn ti mọ́.
Wọ́n sì ṣe.
Wọ́n sì ṣe.
La ilaha.
Inú 25 million, àwa rí 77,000.
Wọ́n wá rí Ah!
Ọlọ́run mama jẹ́ nǹkan ó dé sí wa, mama jẹ́ wọ́n mọ̀ ru wa kí Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ọlọ́run mọ̀ ṣàánú wa, mama jẹ́ nǹkan ó ṣe wa Ọlọ́run.
Ẹ̀yin tọ́lọ́run sì kẹ́ ń bẹ́ẹ̀.
Ẹ̀yin tọ́lọ́run kẹ́ ẹ̀yin sì ń gbọ́.
Ẹ mú ẹ ní mọ̀ pé
Ẹ mú ẹ ní mọ̀ pé ẹ mú Abdulhafiz Garuba.
Ẹ dákun.
Ẹ dákun, ẹ ṣàánú ọmọkùnrin yìí.
Ẹ ṣàánú, ẹ ṣàánú.
Ẹ dákun.
Tiẹ̀ lọ́hàn ta yìí.
Ẹ̀yin náà ṣe ìjírá lọ bẹ́ẹ̀.
Tiẹ̀ lọ́hàn.
Àkáǹtì nọ́mbà rẹ̀ náà mà tún ní.
Náà tún ní o.
3034887322. Ẹ dákun lẹ́ẹ̀kan sí i, 3034887322. Àfàwà sáà tó bá ṣe pé lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn míì ní báwọn.
First Bank.
Yéé, First Bank ní, ẹ dákun, tó bá ṣe pé lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn míì ní wọ́n ti àfà kọ́dà yóò tún kọjá owó òun tún lé.
Ó ti mọ. Ẹ̀yin náà Islam ló kọ́ yín lélẹ́yìí.
Ẹ dákun. Islam ló kọ́ wa.
Ọkọ yín bẹ́ẹ̀ ti náwó yín.
Anfiqu mimma ja'alakum mustakhlifina fihi. Ntọ́lọ́run fi yín sàrólé lórí.
Ẹ náà.
Òun náà Ẹ náà, ẹ dákun, ẹ ṣàánú ọmọkùnrin yìí.
Bọ́bá yìí ṣe pé nọ́mbà yìí lọ fẹ́ pé.
Bàbá yìí pé nọ́mbà rẹ̀ fẹ́ pè pé ẹ gbọ́, ṣé lóòótọ́ ni ẹ̀yin ni wọ́n ní wọ́n gba àṣẹ fún nọ́mbà fóònù rẹ̀ ní 08037877486.
tọ́. nọ́mbà rẹ̀ ní.
Ẹ dákun lẹ́ẹ̀kan sí, 08037877486. Ẹ dákun, ẹ dákun.
Nọ́mbà fóònù.
Nọ́mbà fóònù rẹ̀ nu, ẹ ṣàánú ẹ̀ nítorí Ọlọ́run.
Àkáǹtì wọn ti kà fún yín, Ọlọ́run ṣàánú.
77,000 nù 25 million.
Dákun.
Ọ, Ọlọ́run o, mọ́sá ṣàánú Abdulhafiz Garuba.
Ọlọ́mọsá là á.
Ọlọ́run ṣàánú ẹ̀, àánú Ọlọ́run ṣáájú gbogbo nǹkan, mọ́sá ṣàánú ẹ̀ Ọlọ́run.
Àwa náà.
Ṣàánú àwa náà o, Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn tí ń bẹ lórí bẹ́ẹ̀dì tẹnìkan lẹ́nìkan mọ́, wọ́n ti sáfẹ́ lómi, kálukú ti lọ́ọ́kì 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 láti bí ọdún kẹta, ẹnìkan kò débẹ̀ mọ́ lẹ́yìn àwọn ọmọ rẹ̀. Ọlọ́run bá ṣàánú gbogbo wọn Ọlọ́run. Wúwú tí ń bẹ lára tiwa náà, Ọlọ́run bá ká kú o.
Àmín.
Ṣàánú wa, kọ̀kọ̀rọ̀ ojú tá à ń gbé kí Ọlọ́run bá ká kú o. Afẹ́rẹ́ wa sílám bí gbogbo eléyìí ń bá ń wá ń wà lìjánná wájú Ọlọ́run, bó làwọn eléyìí tiwa yé sùn.
Àwọn náà lè wọ̀ ọ́ pẹ̀lú àwọn condition.
Ok, irú condition wo?
Àwọn náà lè wọ̀ ọ́, kò àlìjáná sílẹ̀ fẹ́nikẹ́ni tó bá ṣiṣẹ́ rẹ̀.
Tó bá ṣiṣẹ́ rẹ̀.
Gbogbo èèyàn ni ó wọ àlìjáná illa man aba.
Afẹ́rẹ́ wa sílám.
Kullu nasi yadkhuluna àlìjáná
Illa man aba.
Ọlọ́run ní gbogbo èèyàn ni ó wọ àlìjáná.
Muhammad.
Afẹ́rẹ́ wa sílám.
Ànábì Muhammad ní gbogbo èèyàn ni ó wọ àlìjáná.
Kíní kan la fi ń sọ̀rọ̀ yìí?
Àfẹ́ ni ó bá kọ̀ pé òun ò ní wọ̀.
Afẹ́rẹ́ wa sílám.
Náà.
Kíní kan la fi ń sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Àwọn ìbò wọn sí tẹlifíṣàn kan là ń wò yìí, àwọn ìbò wọn sí.
Wọ́n ti ẹ̀ tún bọ́ sí kéré.
Ẹ wo bàálù jàǹjàǹ.
Àti tí ó kó èèyàn.
Yóò tún kó tirẹ́là gbogbo ẹ̀.
Ikó 700 èèyàn.
Àwọn nù. Àwọn náà wọ́n sí.
Tí wọ́n bá jí làárọ̀ lọ́dọ̀ tí wọ́n lóògùn tí wọ́n máa sá.
Irú oògùn wo ni?
Lamẹ́ríkà, God bless America.
Dáàyìlá tọ́lẹ̀sẹ̀ jí yóò wá pé God bless America. Lọ́dọ̀ tiwa ní wọn kọ́ bàbá jí tá a fi náà sùn tá a bá náà mọ́ kí lábàá wí.
Èpè ní.
La ilaha illallah.
Etí ò já lọ, etí ò ẹ̀yin dẹ̀ sì jẹ́ wọ́n máa ṣe pé.
Iṣẹ́ tíṣà àwọn èèyàn wá ń sá fún un gbòòsókè bàtà tíṣà ní jẹlẹ́sẹ̀ yìí. Àwọn kọ́ gọ́fìnà, àwọn kọ́ pírẹsidẹ́ntì, àwọn kọ́ chairman local government.
Ìtọ́gbọ̀ ọ̀ràn gbèsè.
Oh, la ilaha Àwọn ni wọ́n kọ́ gbogbo tó dé èèyàn yìí wá.
Ìtọ́gbọ̀ ọ̀ràn gbèsè. Sùúrù lòmí ń ṣe wọn bá lu mọ́lù.
Àwọn wọn kọ́ justice, àwọn wọn kọ́ lọ́yà.
Bẹ́ẹ̀ ni àwọn ni àní wọ́n tún wá ṣe graduation, wọn lẹ́ka àwọn ọmọ ọmọ ìta ni wọ́n fẹ́ jẹ́ tíṣà nù yín, wọ́n wá ń yẹrí. Wọ́n hàn kan wá ṣe eré tíátà tí wọ́n fi dá wọn lára yá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní wọ́n ṣe tíṣà, ọmọ náà yarí ni.
Èmi ò ṣe tíṣà o.
Dókítọ̀ lòún fẹ́ mú.
La ilaha illallah.
Fẹ́ mú dókítọ̀.
Ẹ wọ nǹkan.
Ọ̀kan ní gómìnà lòún yẹ kó òun jẹ.
Gómìnà lòún fẹ́ jẹ. Owó yìí.
Wọn ò padà.
Àwọn jọ sọ àkéésì ni.
Wọn ò padà rẹ́ nìkan kan ṣe tíṣà
Ṣe tíṣà, ẹ wo nǹkan. Wọ́n ṣe tàmfílíà.
Lọ́dọ̀ àwọn tíṣà wọn náà ni o.
End of the year party.
Tíṣà mi padà sunkún ni ipe ìwà ọmọ tá a kọ́ ló lóun ò ṣe mọ́ yìí.
Iná wọn làwọn ò ṣe tíṣà yìí.
Àwọn tẹ̀sán ní tíṣà mi ń sunkún. Wọ́n padà wá fi bíi bèbí wọ́n fi á ṣe tíṣà.
Nígbà tí wọ́n rẹ̀ ń jọ́.
À ń gbà tí ọ̀rẹ́ tí ó àti àwọn ọmọ yarí ni àbàbò ti jẹ́ o.
Níjọ Nàìjíríà yìí nípa.
A rí nípa kì í ṣe pé àròsọ kọ́ o.
Ní Nàìjíríà yìí náà nù o, làwọn máa ń kọ̀ pé àwọn ò ṣe tíṣà yìí. Àwọn tíṣà wọn sì kọ́ gbogbo wa. Gbogbo ẹni tẹ́nu ẹ̀ múnú èbó láyé lónìí. Ibì kan lẹ ti bẹ̀rẹ̀ àwọn kan wọ́n kọ́ yìí.
Ẹnìkan ẹsẹ̀ wá ṣàdúrà nù tíṣà ìjọ náà.
Àwọn nìyà ń jẹ.
Ẹ gbàdúrà tó ṣe eléri ni pírẹsidẹ́ǹtì ni gómìnà ní tọ́lọ́hún ó mú wa tí ó ṣàánú tíṣà ọlọ́lọ́mọdé ọpẹ́ mọ́.
Ọlọ́run ò sì ní jẹ́ ọpẹ́ mọ́.
Àmín.
Ẹ ṣàánú àwọn tíṣà wọn yẹn.
Èmi wá ní tíṣà nìkan kọ́.
Ẹ ṣàánú àwọn òṣìṣẹ́.
Kò tọ́ gbogbo.
Ẹ láwọn òṣìṣẹ́ ni. Àwọn bàbá mi tírẹ́ẹ̀nì tá. Àwọn àgbàlagbà àwọn tí èkúnu wọn bẹ láyé wọn ò rántí wọn mọ́. Ìlú òyìnbó tí wọn kọ́ wọn ní káàdì kan tí wọ́n fún gbogbo ẹni tó sin orílẹ̀-èdè wọn. Káàdì yẹn wà lọ́wọ́ ẹ̀ báyìí. Any supermarket.
Yọ wọ bẹ̀ yóò
wọ bẹ̀ yọ̀ra gbọ̀ntì ọ̀rà káàdì yẹn wọ́n ti rí.
Ẹ ṣe àwọn Àwọn ò ní káàdì eléyìí ńlẹ̀ yìí.
gọ́ọ̀mẹ̀ntì ní ọ̀sán owó yẹn. Káàdì ewo.
Ẹni ó kówó lọ́wọ́ tí ìrìn ọdún tó dùn mára ni.
Gàdá gbé káàdì.
La ilaha illallah.
Ẹ dákun ẹ mójútó gbogbo kiri ẹ wá wo tani Muhammad sọ.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní kullu nasi.
Gbogbo èèyàn.
Ẹ wọ àlìjánnà illa man aba. Àfẹnubá ló ń wọ̀ wọ̀.
Látara sí ọwọ́ ẹ̀.
Àwọn sàbẹ̀ wa ni wa man aba ya Rasulullah.
Ya aba ya Rasulullah.
Wa man ya aba
ya Rasulullah.
Wa man ya aba ya Rasulullah. Àwọn wo ni ò ní wọ̀? Ẹni man atọ́ Allah wa man atọ́ ani
dakhala aljanna.
Man atọ́ Allah Wa man atọ́ ani.
wa man atọ́ ani. Ẹni ó bá tẹ̀lé tọ́lọ́run tó tẹ̀lé tèmi yóò wọ àlìjánnà. Bó o ní ó sì wá tẹ̀lé tọ́lọ́run ntọ́lọ́run bá ní ẹ̀sìn fáwọn ọmọ lẹ́yìn yín ẹ̀sìn fún wọn.
Ṣé wọ́n wá ń ṣe bá àwọn ọmọlẹ́yìn lẹ́yìn yìí?
Iná mo fi sọ pé tí wọ́n bá ṣe bọ́lọ̀ tí ni wọ́n ṣe wọ́n wọ àlìjánnà.
Ṣé wọ́n wá ń rìn bó ti yẹ kí wọ́n rìn lórílẹ̀‐èdè yìí?
Kó tó ká àlìjánnà àti bọ̀tán ni ẹ kọ́kọ́ dùn ná.
Ṣé wọ́n wá ń hù níwà bó ti yẹ kí wọ́n hù lórílẹ̀‐èdè yìí?
Ẹ má ṣe ẹ má dẹni tí wọ́n mọ̀ pé ṣé kò sí kọ́tà ń bẹ́ wọn ni kò sí ń bẹ́ẹ̀ tẹ́ wàá rẹ́ bẹ́ẹ̀ ìwọ sì ló ti tẹ́ ń tọ́jẹ́ láyé yìí dáadáa. Bẹ́ẹ̀ ni àwọn ọwọ́ ọwọ́ ni òjá ti bọ̀tán dá mọ́ yìí. Àti bọ̀tán ni ẹ̀ka kọ́kọ́ sọ́ná.
Bẹ́ẹ̀ bá wọ orílẹ̀-èdè kan nísìnyí wọ́n chẹ́ẹ̀kì yín kẹ́ ẹ tó lé débẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ wọ bí àwa wà yìí Nàìjíríà ẹ̀ kàn wọlé ni ẹ wọ orílẹ̀-èdè.
Ọlọ́mọdé àjọ ni wọ́n wá kí ọmọ Nàìjíríà níjọ pé à ń wojú yẹn náà ni kó tó di pé o lè lọ. À ń wojú yẹn ń jọ ni tí.
Bẹ́ẹ̀ bá ti sọ ní state tẹ land ní state United States of America tẹ bá ti sọ báyìí àwọn kan ṣé èrì tí wọ́n pé púpọ̀ wọ́n ti dúró wọ́n dúró gángan wọ́n mọ̀ wọ́n.
Àwọn ìwò tí wọn.
Bẹ́ẹ̀ bá ti ń bọ̀ Bẹ́ẹ̀ bá ti ń bọ̀ wọ́n ẹ let me see your passport.
wọ́n kọ́ ni wọ́n kọ́ ni.
Ọmọ Nàìjíríà wọn dádúró o.
Ọ̀dà pé ojú tí wọ́n kọ́ wò nǹkan wọ́n kọ́ òun náà.
Ah yòókù ti ń lọ o. Let me see your passport.
Ọ̀ ní tètè gbọ́n ti wí.
Èdè tí wọ́n ní passport ní dà wọ́n kọ́ yẹ̀ wò. Wọ́n wò ó ti dé ó ti wá lórí náà àkọ́kọ́ náà ni ta ló wá wá.
Ìlú wọn lẹ́ràn ọ̀jẹ́.
Dubai ṣẹ̀ṣẹ̀ gbà ká tún máa wá báyìí ni wọ́n ti tiẹ̀ lẹ̀kùn máa tẹ̀ tẹ́lẹ̀.
Àní ìlú wọn lẹ́ràn ọ̀jẹ́ Nàìjíríà lẹ́ràn ọ̀jẹ́.
Kọ́ wá ṣe pé bí a bá ti wọ̀ àfi ká fọ́fìtì ẹ̀ Nàìjíríà wà lẹ́ràn ọ̀jẹ́.
Bọ́ọ̀ bá mẹ́ràn ọ̀jẹ́ lẹ́kùn là ń pè báwọn o.
Wọlé ni.
Wọlé bó ti wọ̀ wọ́n lè gbanugbó.
Kò síbi tí wọ́n lè gbà.
Wọ́n lè gòkè.
Kò sí.
Àmọ́ ìlú tá à ń dakọ̀ àwọn tá à ń dakọ̀ yìí àwọn lẹ́nu ọ̀jẹ́ o.
Wọ́n ní ẹran ọ̀jẹ́ gidi.
Bẹ́ẹ̀ déjú omi wọn wọ́n dùn ó ń bẹ́ẹ̀.
Wọ́n mọ̀ léwo ló dé sí.
Tí náà ni yóò ti máa pè wọ́n ẹ máa bọ̀ wá òun náà ní kó tí fún lọ́wọ́ yìí.
Ìwọ ń gbé tí ìsẹ̀rí dé.
Ẹ máa bọ̀ òun náà ní kó tí fún lọ́wọ́ yìí.
Wọ́n ti dẹ́yìn ẹ̀.
Ó ti dé ń dín yẹn fún lọ́wọ́ ni.
La ilaha illallah.
Wọ́n kàn gbàpọ̀ ni ọ parí.
Òkúkú ní sẹ̀lẹ̀ tó gbọ́.
Ọ parí.
Wọ́n kọ́ ṣùkàlámì ayé
Àmìyà.
Gàgà. Ó ti mọ tó wí.
Magash.
Àwọn dénú ni wọ́n bá mú pẹ̀lú tí ẹ̀yin.
Ẹ̀kọ́ ma àwọn lè pe ìgá ma. Wọ́n wá sọ wọ́n sọ wọ́n wá fún gáyìí. Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ ó ti da ogun ẹ̀rú wọ́n kàn wá wọlé ẹ̀yìn yìí má dùn àwọn bá.
Wọ́n bá kó kinní sí lọ́wọ́.
Wọ́n bá sàlẹ̀ pé wọ́n lọ kó wọn góòlù.
Nàìjíríà àṣà bẹ́ẹ̀nbẹ́ẹ̀ àánú Ọlọ́run ló kù lédè ní Nàìjíríà. Gbogbo stéètì Nàìjíríà àìrí tó wù wá jẹ àìrí tó wù wá mu wọ́n tún wá múra àti fi kún stéètì Nàìjíríà.
Ẹ̀ wọ́n ti wá du ẹlòmíì tán yẹn wọ́n ti parí ẹ̀.
Èyí tá a ṣe sílẹ̀ kílẹ̀.
À ń wá lágbájá.
Ń bo.
Àwọn tó wá ṣe bó ti ṣe àwọn máa rẹ́ ni pé ẹ ó ti lọ.
Àfẹ́ wàsílámù.
Wọ́n ń gbé mọ́tò lónìí wọ́n ti lálàsí rẹ̀.
Àfẹ́ wàsílámù èèyàn gbé èèyàn obìnrin girlfriend yẹn wọ́n wá gé lékìrí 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 ẹ̀ tún wá ń bi eléyìí mú lẹ́jọ́ ike ńgbà náà àfẹ́ ṣèwádìí Suspect èèyàn gbé èèyàn ẹ̀ sì ń wò báyìí.
Suspect.
Ní network news wọ́n tún wá dànkan borí wọn ni wọ́n gbọ́dọ̀ síjú rẹ̀ torí wọ́n ń rò lọ́wọ́.
Ta ni wọ́n síjú ẹ̀ ta ni Èèyàn kún odidi èèyàn láì ṣe màálù.
kí wọ́n rò lọ́wọ́. Bá a ti ń sọ yìí o má gbọ́ nígbò ẹ̀fẹ̀ à ń sunkún bá a ti ń sọ yìí ni.
À ń pè suspect.
Ọ̀rọ̀ ẹkún ni fa yìí.
lédè Sẹ́rílẹ̀dè ni.
Èèyàn wọnú oko lọ ń lọ dáko táwọn èèyàn òun nìkan kí ó jẹ ti ń dáhùn òun nìkan kọ́ wọ́n sì lọ pa síbẹ̀.
wọ́n sì
La ilaha illallah.
Ẹ wá ń ké suspect.
Kálukú wa dọ̀ ọlọ́kadà wa dọ̀ mọ́rúwa.
Suspect. Mọ́rúwa wa kúlù jọ kọ́ lọ.
Ẹlòmí òun tiẹ̀ olóògùn ní ọ̀sọ̀rọ̀ ẹ̀dá láfa.
Àpá ọ̀kadà wa pọ̀ ju mọ́tò lọ. Mọ́rúwa wa pọ̀ ju mọ́tò lọ.
Kálukú wa gbọ́ngbọ́n òsì àti he nǹkan.
La ilaha illallah.
Ẹnìkan gbàgbé fóònù nísìnyí mo fi lélẹ̀ mo ní àwọn ti lọ.
Ṣèjọba náà lọ́wọ́ o.
Kálukú wa dólè kalẹ̀.
Ọlọ́run á fi Nàìjíríà lé ọ lọ́wọ́.
Kó wa dólè.
Ipá àwọn tí ń gbé ẹrù Nàìjíríà, ipá àwọn ọ̀ká nǹkan kan àfi wú Ọlọ́run kọ́ ọba wa kún wọn ni.
Ọ̀ka tọ̀ ká sì sọ current affairs. Ọlọ́wọ́ pẹ̀lú yín.
Yes.
Wọ́n múra pé àsìkò kan àwọn fẹ́ wọ́de.
Tọ́.
Pé lérí gbogbo tó lè yìí, a fẹ́ wọ́de, a fẹ́ wọ́de.
Yes.
Ẹ̀rù ń bà wá lérí ikú wọn pa àwọn wọ́de.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá rí ntọ́ tẹ̀yàn lọ́rùn kéèyàn wọ́de náà ni.
Kéèyàn wọ́de ni.
Àmọ́ ìtọ́jẹ́rù ọmọ bà wá ni pé àwọn olè náà tó ẹni tí nǹkan ti ṣe tẹ́lẹ̀ òun fẹ́ jalè tẹ́lẹ̀.
Wà ní òfin bẹ́ẹ̀.
O o.
Ẹlòmíì fẹ́ da lúrú tẹ́lẹ̀.
Bí irú ìtàn lọ tán lọ wọ Shoprite tán lọ gbé plasma.
Ẹ̀hẹ́n, iná ni òjá lè sọ pé wọ́n jáde.
Yes, sir.
Àmẹ́yìn tí wọ́n fẹ́ torí yín wọ́de náà, ìtọ́ bá yẹ kẹ́ ẹ ṣe ẹ ṣe.
Wọ́n má torí yín wọ́de ọ̀hún.
Ẹ yí padà.
Wọ́n má wọ̀ mọ́.
Nǹkan kan wọ́n sáfẹ́.
Ẹbí kankan ló le ẹ̀yẹ ẹ̀sọ́ epo di tẹ́fà ẹ̀sọ́ bí ₦100 ẹ̀yẹ ẹ̀sọ́ di ọ̀nà ẹ̀sọ́ kí láwọn gbọ́dọ̀ náà irú yìí tá à ń sọ yìí náà ìwọ́de lòun náà.
Ẹsẹ̀ kò di tí ọ̀tẹ̀ alọ́run. Ẹsẹ̀ oúnjẹ di tí ọ̀tẹ̀ wa lọ́rùn. Ìwọ́de ni.
Ìwọ́de lèyí náà kéèyàn máa sọ lérí rédíò kọ́ máa sọ lérí pépà yẹn protest náà nìyẹn.
Protest náà ni.
Ẹ dákun, ẹ dákun.
Kò sí orílẹ̀-èdè tí wọ́n ti ṣe, àmọ́ ti wà yìí ní yọyẹ èyí tí jíjó ní tí wọ́n láwọn wọ́de
Kò sí. Ẹ má fò lè kún.
EndSARS.
Ẹ sàṣìnú.
kò san dòní.
Kọ̀sán.
Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ mi gbogbo tí wọ́n bàjẹ́ wọn ò rí mi rà dòní.
Wọn ò rí mi rà.
Bí wọ́n bá sì ba nǹkan jẹ́ bí ọmọ iléèwé bá ba nǹkan iléèwé jẹ́ ni àwọn náà wọ́n
Àwọn náà wọ́n dáwọ́ ẹ̀.
Damages.
gbogbo ìtọ́ bàjẹ́ ń jọ́sìn tálíkà náà lọ́dáwó ẹ̀.
Bá a tún bá nǹkan jẹ́ ní àárín ìlú, àwa náà là á ṣe é.
Ẹ̀yin tẹ́ ẹ bá tún múra pé ẹ fẹ́ wọ́de ẹgbẹ́ jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ sì jẹ́ lérí wa ẹ dákun ẹ má jẹ́ wọ́n wọ ntọ́ bá yẹ kẹ́ ẹ
Ìkẹ́
Ẹ ṣe dáadáa, ẹ
ṣe tó òfin ní wọ́de
ìkẹ́
yí padà.
ẹ ṣe.
àtọ̀là tó gbé.
Àmín.
Àmín.
Abẹ́rìyìn lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọlọ́bá Abdulrahimi oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Àmín. Ìkẹ́ àtọ́là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ìkẹ́ àtọ́là tó pé ó, àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ìkẹ́ àtọ́là tó pé.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Kò lọ bá Abdulrahim oníwàásí àgbáyé àfáwà dáadáa.
Ó ní wá sí àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi wa salamu ala abina Alájí àgbà.
Wasalamu. Olúwa salatu
Salatu
Ọlọ́run bá kẹ́ bàbá wa
rabbi wa
Rabbi wa salamu.
Alájí àgbà.
Ogun kí ara
salamu.
Ọlọ́run bá
Àmín.
tánú rẹ̀ fún wọn.
gẹ́ bàbá wa Alájí àgbà.
Salatu rabbi wa salamu.
Ọlọ́run bá yáfi bàbá wa Alájí àgbà àtàwọn tó bí wọn àtàfà wọn.
Alábìnà Alájí àgbà.
Alábìnà Alájí àgbà.
Ẹni kéwu tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké.
Ìyá máa jẹ́.
Kéwu Sẹ̀tánì ní kò ní tún àmì. Ẹni
Ẹni
Oníkéwú
kéwu tí ó bá tẹ̀lé ń tọ́ bá.
tí ọba tẹ̀lé tó bá ké.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.